Arákùnrin àti arábìnrin, a kí yín káàbọ̀ sórí ètò yìí ní orúkọ Jésù. Orúkọ mi ni Daniel Olúkọ̀yà láti orí òkè náà àti iṣẹ́ ìyanu. Bí o ṣe ń fetí sí ètò yìí, gbogbo ogun ayé rẹ yóò wọlẹ̀ pátápátá ní orúkọ Jésù.
Olúwa, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ilé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ọmọ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára rẹ̀. Orúkọ Jésù, Ọlọ́run wa tí bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí fún ìrànlọ́wọ́ tá à ń rí gbà àti fún àwọn tó wò wá lé. A dúpẹ́ fún ọwọ́ agbára yín, a sì dúpẹ́ fún ìrànlọ́wọ́ yín náà, a dúpẹ́ fún ètò yìí náà, a sì dúpẹ́ àtìlẹ́yìn yín. Ẹ gbọ́ ọpẹ́ wa, Jésù Olúwa wa. A kí yín ní gbogbo ibi tí ẹ ti ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Ẹ má gbàgbé, ọ̀sẹ̀ kẹta rèé lórí àkórí kan tá a dì mú tó ṣe pàtàkì tí a pè ní Olúwa yí ìtàn ìran mi àti ìtàn ayé mi padà. Má gbàgbé pé a bẹ̀rẹ̀ láti orí Rúbẹ́nì dé orí Isakari. A parí ẹ̀ lónìí sí orí Dáfídì. Orí Dáfídì la rò pé bóyá ìtàn ìran Ábúráhámù, ìtàn ìran Jésè yóò ti parí, ṣùgbọ́n ṣe láàánú pé kò parí lórí ẹ̀, nítorí pé ó lọ bá ìyàwó jagunjagun ẹ̀sùn. Nígbà tó kúrò lórí Dáfídì, a rò pé bóyá nígbà tó bọ́ sórí Sólómọ́nì pé ìtàn ìran Jésè yóò parí síbẹ̀ ni, ṣùgbọ́n kò parí síbẹ̀. Mo fẹ́ kó o wo ayé ẹ dáadáa. Ǹjẹ́ ìtàn kan wà tó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí ìyá, ó ṣẹlẹ̀ sí bàbá, ó gbọ́ nínú ìtàn ìran ẹ, ó sì ń ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, àbó tí ń farahàn, àbó tí ń rí àpẹẹrẹ rẹ̀? Ìwọ ni mo fẹ́ gbàdúrà yìí fún, pé bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ pẹ̀lú, gbogbo ègún ìran tó ń ṣubú lura wọn, èyí tí ò fi ayé ẹ̀ sílẹ̀, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kó bọ́nú àjàgà náà.